Ẹ tún kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn mi. Ẹ ṣeun tí ẹ̀ ń bá mi wo àìrìnjìnà. Ohun tá a mú wá lónìí ni àṣà àràmọ̀dà, àṣà kàyéfì kan, èyí tí wọ́n fi máa ń yọ eyín àwọn ọ̀dọ́mọkùnrin wọn tó bá ti bàlágà. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Ohun tí àwọn èèyàn náà máa ń ṣe ni kí wọ́n yọ eyín iwájú tí gbogbo àwọn ọ̀dọ́mọkùnrin wọn nítorí pé wọ́n ti bàlágà. Ẹ bá mi ká lọ sí orílẹ̀-èdè South Sudan nínú àìrìnjìnà tòní, lọ́dọ̀ àwọn ẹ̀yà kan tí wọ́n ń pè ní Dinka tribe. Àṣà àtayébáyé àwọn èèyàn ẹ̀yà Dinka ni pé àwọn ọ̀dọ́mọkùnrin tó máa ń sábà wà láàrin ọdún 10 sí 16 ni wọ́n máa ń yọ eyín iwájú wọn ní apá ìsàlẹ̀, eléyìí tí àwọn olóyìnbó ń pè ní incisors. Nígbà míì, wọ́n á máa yọ eyín tó tẹ̀lé tá a mọ̀ sí canines. Iye eyín ìsàlẹ̀ tí wọ́n máa ń sábà yọ náà ló wà láàrin eyín 2 sí 6. Ohun tó yani lẹ́nu ni pé wọn kì í kọ́kọ́ pa ẹnu náà kí wọ́n má bàa jẹ ìrora, eléyìí tí wọ́n ń pè ní anesthesia láyé òde òní. Àwọn àgbàlagbà àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa kábániyọ eyín láàrin àwọn èèyàn yìí ló máa ń bá àwọn ọ̀dọ́mọkùnrin náà yọ eyín wọn. Ẹ jọ̀ọ́, kí n tó tẹ̀síwájú, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí, Yemi Dynamic TV, kó lè máa ṣèwúrí fún mi pẹ̀lú àwọn nǹkan ìwádìí tí mò ń mú wá látìgbàdégbà. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe irinṣẹ́ kan bàbàrà ni wọ́n fi máa ń yọ eyín àwọn ọ̀dọ́mọkùnrin náà, bíi ká lo irin, ká lo igi tàbí àwọn nǹkan èlò míì tí wọ́n ti pọ́n ẹnu wọn mú dáadáa. Ní ojú ará ìta, ó lè rí àṣà yìí bí ìwà ọ̀dájú, ìwà ìkà, àmọ́ fún àwọn èèyàn ẹ̀yà Dinka, ó jẹ́ nǹkan ìdánimọ̀, àpẹẹrẹ pé èèyàn ní arọ́kú, ó ní ìfaradà tàbí pé ó yan gíràn. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n gbà pé ojúlówó ọmọ ọkọ tó jẹ́ ọkùnrin ẹ̀yà Dinka gbọ́dọ̀ gbà kí wọ́n yọ eyín rẹ̀ bóun náà bá ti ń dàgbà. Kódà, wọ́n gbà wípé bí ọ̀dọ́ náà bá ṣe lè pa ìrora mọ́ra tó láìké jáde ló ń ṣe àfihàn pé òun náà ti tó ọkùnrin, ó ti ní arọ́kú, ó ti bàlágà. Mo mọ̀ pé ohun tí ẹ máa rò lọ́kàn yín ni pé kí ni ìdí tí àwọn èèyàn yìí fi yan irúfẹ́ àṣà kàyéfì àràmì ìrírí yìí láàyò. Mo sọ lẹ́ǹkan pé wọ́n rí gẹ́gẹ́ bí ohun ìdánimọ̀. Bí wọ́n bá ti lè rí ọ̀dọ́mọkùnrin àti tatanfuru ààyè níbi ìsàlẹ̀ eyín rẹ̀, kò sí tàbí ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé ẹ̀yà Dinka ní í ṣe láàrin àwọn èèyàn náà. Kódà, ọ̀dọ́mọkùnrin tí ò bá ní, ojú yẹpẹrẹ ni wọ́n fi ń worú wọn láwùjọ. Wọ́n á rí bí ẹni tí ò dá pé tí ò tọkùnrin mẹ́ta láàrin ìlú. Lára ohun tí ìwádìí fi yé ni ni pé wọ́n tún rí eyín yíyọ náà bí ohun tí yóò jẹ́ kí ọkùnrin ó dùn wò. Ẹ mọ̀ pé ní ìgbà míì, èjì á máa bu iyì kún ẹnu. Wọ́n gbà pé èyí á túbọ̀ jẹ́ kí ọkùnrin ó dùn wò sí lójú. Bákan náà, ohun pàtàkì míì tá a gbọ́dọ̀ má mẹ́nubà nípa ọ̀rọ̀ aláǹyọ eyín yìí ni pé ohun tí púpọ̀ ẹ̀yà Dinka gbàgbọ́ ni pé àṣà náà ti gbéra sọ lásìkò tí àrùn kan tí kòkòrò àìfojúrí, ìyẹn tetanus, ń fà, tí wọ́n tún pè ní lockjaw. Ibi àgbọ̀n mọ́ ọrùn ní àrùn yìí ti ń bá àwọn èèyàn fínra. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó lè tàn dé àwọn ẹ̀yà ara míì, a sì máa jẹ́ kí mímí sókè sódò nira fáwọn èèyàn. Nígbà náà lọ́hùn-ún, wọ́n nígbàgbọ́ pé bí àrùn yìí bá ń bá ní fínra, téèyàn ò lè ya ẹnu tàbí pàdé, àlàfo ààyè tó bá wà láàrin eyín yìí ni wọ́n lè máa gbà fún irú ẹni bẹ́ẹ̀ ní nǹkan olómi tàbí oògùn mu. Bákan náà, àwọn eyín ìsàlẹ̀ tí wọ́n ń yọ lẹ́nu àwọn ọ̀dọ́mọkùnrin ẹ̀yà Dinka yìí tún mú àyípadà bá bí àwọn èèyàn náà ṣe máa ń pe àwọn ọ̀rọ̀ kan nínú èdè wọn, bí ìgbà tí wọ́n bá ń sọ pé kí ọmọdé tí eyín rẹ̀ yóò pe efuru tètè efuru tètè nínú àṣà ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀rọ̀ tí pípé rẹ̀ yàtọ̀ yìí ti di ohun tó rẹ́sẹ̀ walẹ̀ nínú èdè àwọn ẹ̀yà náà, ó sì ti wà nínú èdè pọ́nbélé tí wọ́n ń sọ láàrin àwọn èèyàn náà. Ǹjẹ́ ẹ túmọ̀ pé yíyọ eyín àwọn ọ̀dọ́mọkùnrin yìí ló ń fi hàn wípé wọ́n ti ṣetán láti di aláya lọ́ọ̀dẹ̀? Bẹ́ẹ̀ ni, wọ́n gbà pé irú ẹni bẹ́ẹ̀ yóò lè gba gbogbo ìpèníjà, gbogbo àdójúkọ tó bá ń wáyé, yóò lè gbà á mọ́ra. Kódà, irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ ni àwọn obìnrin máa ń nífẹ̀ẹ́ sí láàrin abúlé tàbí láàrin ìlú tí àwọn ẹ̀yà Dinka ń gbé. Ó wá yẹ kí a sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe máa ń ṣe orò yọyín yọyín náà. Gbangba wálíà níṣojú àwọn mọ̀lẹ́bí àti àwọn èèyàn míì láàrin ìlú ló ti máa ń wáyè. Wọ́n á máa lu ìlù, wọ́n á máa kéwì, wọ́n á máa pẹ̀sà, wọ́n á sì máa ṣe àwọn nǹkan amúlùúdùn míì.
Láti lè ṣe ìwúrí fún ọkùnrin tí wọ́n ń yọ eyín rẹ̀ yìí kó má bàa rí ìrora náà tààrà. Lẹ́yìn tí ẹnu ọ̀dọ́mọkùnrin náà bá ti jiná tán, yàtàyòtò àríyá wẹ̀jẹwẹ̀mú lè wá wáyé lóní rẹbutu. Ní ojú tó mọ́ lónìí, àṣà yọyín yọyín yìí ti ń kásẹ̀ nílẹ̀ díẹ̀díẹ̀ láàrin àwọn èèyàn ẹ̀yà Dinka ní orílẹ̀-èdè South Sudan. Bí ọ̀làjú ṣe ń wọ ilẹ̀ South Sudan sí, tí àwọn èèyàn ń rí ìta, tí wọ́n ń kàwé sí, tí wọ́n ń lajú sí, àṣà náà ò wọ́pọ̀ mọ́ láàrin àwọn ìlú ńláńlá níbi tí ẹ̀yà àwọn Dinka ń gbé. Àmọ́ ó di mímọ̀ wípé wọ́n sì ń yọ eyín àwọn ọ̀dọ́ láwọn ìgbèríko àti àwọn abúlé kọ̀ọ̀kan tí àwọn èèyàn yìí wà. Ẹ ṣeun ṣeun tẹ́ ẹ bá mi wo Ẹ̀rìn Jìnnà ní ọjọ́ tòní. Ẹ dákun, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí, Yẹmí Dynamic TV. Ẹ tẹ notification kó lè wú mi lórí kí n máa wá pẹ̀lú àwọn iṣẹ́ ìwádìí látìgbàdégbà. Ẹ subscribe, ẹ dákun, kò lè gbà yín ní ìṣẹ́jú kan. Yẹmí Dynamic TV, a tún máa pàdé nígbà míì lórí àkọ́tún Àìrìnjìnà. Ẹ ṣé púpọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.